So guys, Tinubu is being asked to resign because of the economic hardship he has brought on Nigerians. He is asked to resign immediately while Wike is busy making preparations on how to win elections for Tinubu in 2027. Nigerians, this country is a joke, a real joke. Take a look at this.
Over the weekend, governors elected on the platform of the People's Democratic Party advised the governing All Progressives Congress under the leadership of President Bola Ahmed Tinubu to throw in the towel if they have no solution to the economic hardship in the country. The PDP Governors Forum specifically noted that the hardship and suffering being faced by Nigerians has no tribal, religious, or party coloration, stressing that a hungry man is an angry man. Well, in the meantime, the Minister of the Federal Capital Territory, Nyesom Wike, while speaking about his readiness for the 2027 elections during a Thanksgiving service in Rivers State on Sunday, canvassed support for President Bola Ahmed Tinubu's economic reform policies, saying that it won't be easy to turn the fortunes of the nation around in a short time frame. The minister, who is also said to be a member of the People's Democratic Party, also stated that with the alliances his political camp has formed, the 2027 elections will be a walk in the park.
Decisions of Mr. President.
So Wike was boasting that he wishes 2027 is just tomorrow, that he's ready for the election, that nobody will be able to challenge him. Take a look at this.
I don't know of anybody who will challenge us. I don't know of anybody who will challenge us. I can tell you, it's like tomorrow is 2027. It's like tomorrow is 2027. So all these things will come and will just rest. For me, it's still very far. I can't wait. I can't wait to see that. The two leadership of the party that here, APC is here, PDP is here. Where can you find that unity? Which state? It's only in Rivers where you can find that unity.
Person wrote, who is Wike referring to as us? Does it mean PDAPC, PDP, or APC? Though not surprised, it is evident that when Wike claimed he was fighting for the interests of Rivers people, he lied. It was always his interest. He used the people of Rivers to elevate himself. Well, a lot of people have also said that, I mean, is this idea of politicians going into our sanctuary, our religious places like the church or mosque to make such statements. People should refrain from talking about these types of things in a religious center. I don't know what your thoughts are on that as well. Yeah, let me ask you before.
The only thing they know is to grab power, to rig elections and grab power without knowing what to do with the power. Talking about what is happening today, Nigerians, you may not know what people are going through. I mean, so many people are suffering. Take a look at this.
Hi, good morning. Please come over. I want to show you something. The minimum wage in Nigeria today is 30,000 naira. That's just less than $20. And they say that 60% of our income is spent on food, right? So if you were to go to the market with 18,000 naira, that's 60% of 30,000 naira. This is what you get. You get one of these. This, that's vegetable oil. We all need that. Well, butter, it's important. Then let's say you get milk, the chocolates. Imagine to eke out two sticks of pasta, sugar. We need milk and this. And we'll maybe add a tuber of yam and then a paint bucket of gari, and that is it. That's all. For one person, it wouldn't last you days. Imagine if you were a family of 3 or 4 or 5. That is the situation of a lot of people today. But that's on the one hand. On the other hand, we're seeing the NGX doing some numbers. We're seeing exporters making some record money. Cocoa exporters last week did some record. We're seeing people cutting deals and the rest. So what exactly is wrong? Are we not transferring the wealth as we ought to? Whatever happened to Ubuntu? I'm not talking about the operating system.
Every Nigerian have the right to hear their opinions. And they cannot say because we are out today, we must not allow every other Nigerian to exercise their constitutional duty. Section 34, 39 and 40 empowers every Nigerian to organize a peaceful assembly and to speak about the economic hardship. On this note, this is not today's own. We are starting, this is just a start. It is a continuous action. Expect protest from any angle. It must not be me. It can be you. It is everybody, because the problem does not only affect only me, neither her. It affects everyone. So on this note, every Nigerian, whether home and abroad, anywhere you find yourself, if you have the capacity, organize, we will be there for you. If anybody stop you, we will come for your rescue. It is a duty which we are signing for, and we must collectively fight for our liberation. Enough of this hike in our cost of living. No, we cannot afford to eat three.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, kí lẹ ní sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ó jọ kàn wá ní wọ́n láwa ló kàn.
Oh, are you still with him? Oh, sorry, I'm sorry.
Ẹ láwa ló kàn o.
Okay. All right.
Wọ́n sọ páwa ló kàn. Wọ́n ní Yorùbá ló kàn. Wọ́n dẹ̀ ti kàn wá báyìí. Ṣé káwá mọ́ lè jẹun ni àbí ó dìgbà tí ebi lọ pa wá kú? A fẹ́ sanwó school ọmọ, a ò rówó school ọmọ san. A fẹ́ jẹun, a ò róúnjẹ jẹ. Kí ló dé? Èwo tún ni tó ń jẹ tó tún gbé wọn? Èwo tún ni tó ń jẹ? Èèyàn mélòó ló mu gàrí tẹ́lẹ̀? Gàrí ó ti di best food báyìí o. Ẹgbẹ́ yẹn tó ń ta gàrí. Kọ́ máa ta gàrí dìlíkà. Kóńgò gàrí 1,400, 1,200. Kí ló dé? Èèyàn mélòó ló mu gàrí? Ẹni sùn láyé Jonathan. Mélòó náà ta gàrí? Wọ́n ta gàrí ní 200. Rọ́bà paint 200.
Kí lẹ wá fẹ́ gan báyìí?
Nǹkan tá a fẹ́ ni pé kó ṣàánú wa lù. Ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù. A la fẹ́ security. Security yìí, nǹkan tó bá sọ fún security kan ló máa ṣe ni. Ṣé bí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ fún security ló máa ṣe? Ẹ kí ló wá dé ní gbogbo ẹ̀ ṣe wá rí báyìí? Tí ò bá yé wọn mọ́, ká fi ilẹ̀ fún ẹ tó bá lè ṣe náà.
Orúkọ yín?
Kí ló dé? Ebi ti pọ̀ jù náà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti iṣẹ́ tẹ̀ ń ṣe.
À ń ṣiṣẹ́, dírẹ́fà ni mí, salary alànà ni mí. Mo ti wa dánfó wa dánfó àti ní tí ò sí ní mítọ̀. Èrò dà? Ṣé tí ò lówó lọ́ ló fẹ́ jáde? Ẹ tí ò lówó lọ́ ló fẹ́ jáde. Mo dẹ̀ tún lọ jọ́ salary mi ìrówó school ọmọ san. Ká ṣàánú wọn lu iná. Kò sówó lu. Ara ń ká àwọn èèyàn. Ara ń ká àwọn èèyàn, ká ṣàánú wa náà. Ara ń ká àwọn èèyàn. Rice, rice.
Sójà ìjẹyà, a soldier come out. Sójà, ó lọ wà ní war. Ó fẹ́ kó ní war, ó fẹ́ kó.
TINUBU, they all pass yahoo.
Ó wá lọ sàkámàjẹ fún wa ní sàkámàjẹ.
Iṣẹ́ ò yé bàbá yìí lórí tẹ́lẹ̀.
Sàkámàjẹ ló lò.
Epo arúgbó tó fọ̀ wá. Epo arúgbó ó fẹ́ fọ̀ wá. Kò yẹ ká nílò òmìnira.
Àgbàdo ló fẹ́ kó lọ àti jéró kó lọ máa fáwọn ọmọ rẹ̀ jẹ.
We are here. We are here. We are here for our future.
Ẹ wo, wọ́n ti yọ Èkó ní Nàìjíríà báyìí o, Nàìjíríà là ń jẹ́.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o.
Wọ́n ní Tinubu gbọ́dọ̀ resign, pé ó gbọ́dọ̀ resign fún president ní 2027, pé kò gbọ́dọ̀ wọ, pé kò lè wọlé fún election fún 2027 láti ṣe president again, pé ìyà tó ń fi jẹ àwọn aráàlú ti pọ̀ jù. Ẹ̀yin náà ti gbọ́rọ̀ tí wọ́n sọ. Kí nìkan tẹ rí sọ̀rọ̀ president Tinubu tí wọ́n ń fìyà jẹ Nàìjíríà, tá àrùn jẹjẹ, tí gbogbo ẹ̀ wọ́n, tí gbogbo ẹ̀ lọ sókè, owó lọ sókè, dọ́là lọ sókè, owó Nàìjíríà wá bàjẹ́, kò wá wúlò fún wa mọ́ nílùú mọ́? Ọ̀rọ̀ lẹ ti gbé yẹ o. Kí nìkan tẹ̀yin náà rí sọ sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ǹtẹ́ bá rí sọ sí, ẹ má gbàgbé láti comment sí comment section.